Ìtàgé Tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.
Ìfẹ́ òye, ẹjígìrì, ẹjígìrì kẹgbẹ́ ìfẹ́ ga. Olórí ayé nífẹ̀ẹ́ òye, ìfẹ́ òye, ẹjígìrì. Èrò tí rè lé ìfẹ́ o, èrò tí rè lé ìfẹ́ o. Ẹ bá dé fẹ́ òní, ẹ bá ń ké o. Èrò tí rè lé ìfẹ́ o. Gbogbo ọmọ kóòtù òjíire o. Àṣàdòyàn bẹ̀fẹ́ tántà lónìí, èmi rí bá mo rí bá bàbá tó bí lọ́mọ, mo ti tán, mo fẹ́ dórí irun bàbá mi. Ìfẹ́ òye, ìfẹ́ òye, ìfẹ́ òye làgbò ibi ojúmọ́ retí mọ́ wá. Wọn náà ní má dúró, má dúró, má dúró kó tó kí wọ́n nífẹ̀ẹ́ ọ ní wọ́n ìbẹ̀rẹ̀ kó tó kí wọ́n nífẹ̀ẹ́ òye. Tòǹgà tó bẹ̀rẹ̀ lá kí wọ́n nífẹ̀ẹ́ ò tó lù. Bẹ́ẹ̀ bá dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ níbẹ̀, bàbá búbú ẹ̀bọ ni wọ́n mólúwa rẹ̀ ṣe. Wọ́n yìí jọba nífẹ̀ẹ́ ọ ní, bẹ́ẹ̀ ni wọ́n yìí jọba nífẹ̀ẹ́ òye. Olórí ayé ni wọ́n jẹ́ nífẹ̀ẹ́ tó lù bí ojúmọ́ retí ń mọ́ wá. Èrò ọ̀fín mọ́ nílùú kan bàbá ti bá ìbá ìbá. Èrò ọ̀fín mọ́ nílùú kan bàbá ti bàbá. Eléyìí tó máa wọ ẹkùn tó ṣe níjọ́ jọ́ sí. Onípẹ̀lẹ̀ wọn ò gbúdọ̀ jó, àbàbàjà wọn ò gbúdọ̀ yẹsẹ̀. Ògèdègèdè onísọ̀bọ̀rọ̀ ní òjòjò náà lé bàbá tó bí lọ́mọ. Sọ̀bọ̀rọ̀ ìbíwùn mi ibi dẹ̀dẹ̀ kọ́ mọ́ bálábẹ́. Èrò ọ̀fìn ọmọ súwa ìkẹyọ àbúdájọ́ ọmọ rẹ̀ lágbàdo àtẹ gírrrr, àtẹ gírrrr, àtẹ gírrrr ńlọmúlé onífẹ̀ẹ́ wù mí gbé ẹ̀bùn ojoojúmọ́ ńlọmúlé bàbá mọ́súnmí yìí lọ. Àrè ló tẹ̀lú mo lẹ́kùnlé, mo ní njẹ́lá funfun, mo rí o, mo rí balùwẹ̀ láàdì. Ọmọ rí àdẹ́ni mi tí wọn ò gbúdọ̀ sùn ta ó mẹ́sàn-án ńlọmúlé onífẹ̀ẹ́ wù mí lọ. Bí kádàrí apá kan kápápọ̀ kan sí èyí wù yín nífẹ̀ẹ́ jọjọ. Ìkúnlẹ̀ rúbùtù ó wù yín nífẹ̀ẹ́ jọjọ. Ìyàn funfun nẹ́nẹ́ ó wù yín nífẹ̀ẹ́ jọjọ. Òjò ọwọ́ ṣẹ̀gíṣẹ̀gí ó wù yín nífẹ̀ẹ́. Aṣọ funfun ó wù yín nífẹ̀ẹ́. Obì yìí pa obì yìí fi àkọ́kọ́ ẹnu orí wọn kì í jẹ́kú, àkọ́kọ́ ẹnu orí wọn kì í jẹja, àkọ́kọ́ orí ẹnu ẹnu abomi obè lóore ó wù yín nífẹ̀ẹ́ jọjọ. Lé bàbá, lé bàbá wọn nífẹ̀ẹ́ ọ ní ìfẹ́ dáyé bí ojúmọ́ rẹ tí ń mọ́ wá. Èrò ọ̀fímọ̀ lódò kan, ọmọ lódò kan, èrò ọ̀fímọ̀ lódò kan tàràrà, èrò ọ̀fímọ̀ lódò kan tàràrà. Onípẹ́lẹ́ wọn ò gbúdọ̀ bù mú, abàbàjà wọn ò gbúdọ̀ bù sọ́sẹ̀. Ògèdègèdè onísọ̀bọ̀rọ̀ ni ọmọ mi odò náà gbẹ nílé bàbá tó bí ọlọ́mọ. Ìfẹ́ òye làgbo níbi ojúmọ́ rẹ tí ń mọ́ wá. Ìfẹ́ òye, ìfẹ́ òye, ìfẹ́ òye. Bẹ́ẹ̀ bá dẹ̀fẹ́ òye kẹ́ ẹ bá nǹkan ní bàbá wọn.
Gọ̀ǹgọ̀ Aṣọ.
Bẹ́ẹ̀ bá dẹ̀fẹ́ òye kẹ́ ẹ bá ń kírun síjú adé bàbá wọn tó wájà níjọ́jọ́ sí. Mo ní bẹ́ẹ̀ bá dẹ̀fẹ́ òye kẹ́ ẹ bá nǹkan ní, kẹ́ ẹ bá nǹkan ní bàbá mi pé kádé ó pẹ́ lórí, kílẹ̀ kí ó pẹ́ lọ́rùn, káṣẹ ó pẹ́ lẹ́nu kọrin kése. Ìfẹ́ òye o, ìfẹ́ òye ìlàgbò níbi òtúmọ̀ retí ń mọ́ wá o.
Ìtàgé Tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.